Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ọ̀yá, ẹ tún sáré wá bí ẹ wá gbọ́ o. Ẹ wá gbọ́ àṣírí, àṣírí ńlá àwọn tó wà lẹ́yìn bí àwọn DSS bí wọ́n ṣe wá attack olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́jọ́sí. Àṣírí wọn ti tú, torí wọ́n ní báyìí ẹnu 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 lẹ́bọ, ẹnu ẹnu ẹni làbá bọ̀ àbá fòrìṣà sílẹ̀. Bá ń kárere ọ̀sọ̀rọ̀ sọ́kútò ẹrun tá a pè ní ẹnu, ẹnu ọ̀mẹ́nu ètè mété ní kọ́nà bẹ́ẹ̀kẹ́ adífáfẹ́ni tí ò gbọ́ tiẹ̀ tó lọ gbọ́ tẹni ẹlẹ́ni. Bá a bá ní mọ níṣẹ́ ẹrú, ṣé bá a fi tọ́ ọmọ jẹ ni? Ẹ wò ó, mi ò fẹ́ dá yín lágara. Àṣírí kan tú sí wa lọ́wọ́ léyìí tó jẹ́ pé mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ lè bá a múra, torí ohun tó bá jọun la fi ń wéhun. Òkú ẹ̀pà lọ́jẹ́ kó sí ẹ̀rí ní adigbẹ́nẹ́kú jọmí alábàáwọn. Ó ṣe gàtẹ́, ò ṣe gàtẹ́, yóò fẹsẹ̀ méjèèjì ṣe gàtẹ́gàtẹ́. Ọ̀rọ̀ yìí jọra wọn. Kí ló dé? Ẹ bá wa share program wa, ẹ subscribe sí channel wa, ẹ bá wa comment. Àwọn tó wà lẹ́yìn ọ̀rọ̀ Chief Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, àṣírí wọn ti tú. Àṣírí wọn tú látàrí fúnra ara wọn fẹ́ràn tí wọ́n ṣe jáde. Eléyìí ló bọ́ sí àwa lọ́wọ́. Wọ́n sọ pé ẹ̀hẹ́n, báyìí lọ̀rọ̀ rí. Wọ́n sì fi hàn yín láìpẹ́. Ẹ ṣáà máa yí kúrò níbẹ̀, ẹ má kó mẹ́, ẹ dúró, ẹ máa bá mi bọ̀. Bá a ṣe ń bára wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ mú, tẹ́ ẹ̀ bá lè gbóhùn wọn, ẹ tẹ́ ẹ̀ bá lè rójú wọn, ẹ gbọ́ ohùn wọn, á sì dárúkọ wọn fún yín àtòyè tí wọ́n ní wọ́n jẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Ẹ bá wa share program, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ẹni tó yẹ kó dé. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Ìbà Gani Adams, olóyè Sunday Igboho, gbogbo OPC pátápátá, ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn, nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ṣáájú, ibi tí a ìpele tí a dé nílẹ̀ Yorùbá yìí kì í ṣe ìpele ìjà, kì í ṣe ìpele ìjà, kì í ṣe ìpele ọ̀tẹ̀. Ìpele tí èèyàn tí gbogbo wa dúró tá a fọwọ́sowọ́pọ̀ wípé a ilẹ̀ ìlérí yìí, a ti débẹ̀ náà, a sì gbọ́dọ̀ gbádùn ohun tí a ń ṣe níbẹ̀ ni. Ẹ máa gbóhùn ẹnìkan láìpẹ́ nínú fọ́nrán tí wọ́n ṣe jáde látàrí ìfọ̀rọ̀wérọ̀. Ọmọ gbígbà mẹ́wàá, ẹlòmíì ò lè dáhùn béèrè, ẹlòmíì ò lè ṣèfọ̀rọ̀wérọ̀ bó ti wù kó rí, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn lẹ́ ti mọ̀ wọ́n. Ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì sọ wípé nípa àwa wọn láti mọ̀ wọ́n, nípa èso wọn lẹ́ ti mọ̀ wọ́n, nípa àwa wọn láti dá wọn lẹ́jọ́. Kí ló dé, ọmọ Yorùbá? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹgbọ́n náà, bí èdè bá ń dì yín, bí èpè arúlẹ̀ bá ń tì ń jà wọn kan, tí ó yẹ kó tún máa jà wá kan ni nínú ìran tá a wà yìí, tó yẹ kó rí bẹ́ẹ̀ sẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ẹ fi gbérù ìgbésẹ̀ yìí? Kí ló dé tẹ́ ẹ fi ṣerú eléyìí? Bó bá ṣe pé wọ́n bá rí Adéyẹmọ Ìgbòho pa lọ́jọ́ náà lọ́hùn-ún, tó ayé ìbá máa rántí ẹ̀ báyìí ni. Àwọn àdògán tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn ẹ̀, ọ̀rẹ́ àdògán àtọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n pa, níbo ni wọ́n wà lónìí mọ́? Ṣáà rántí wọn mọ́? Ẹbí àtará ni wọ́n ń fara ara wọn tó kù. Kí là ń ṣe léyìí fún? Bó bá jẹ́ pé àwọn Haúsá, àwọn Fúlàní tí wọ́n bá ti pa Ìgbòho Òòṣà lọ́jọ́ náà lọ́hùn-ún, ó sì pariwo, ó ní ọmọ Yorùbá ń bẹ nínú wọn, tó yẹ kó rí bẹ́ẹ̀. Ta ló rán wọn níṣẹ́? Mò ń bọ̀, ẹ́ tó gbọ́ wọn. Mò ń gbìyànjú àti gbé e jáde ni. Ẹ sì gbọ́ láìpẹ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè rójú wọn, ẹ gbóhùn wọn.
Ẹ sì gborúkọ wọn àtoyè tí wọ́n jẹ nínú ẹgbẹ́ OPC. Àmọ́ máa sọ gbólóhùn kan ká tó parí o, ṣùgbọ́n ẹ kọ́kọ́ farabalẹ̀ náà.
Orúkọ wọn ni Chief Dauda Àṣìláyé. Báàrẹ̀ jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n. Now, ó túmọ̀ sí wípé gbogbo tí máa fẹ́ sọ nínú fídíò yìí, ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́jọ́ ti sọ tó tẹ́ wọn lọ́rùn ni. Now, lẹ́ẹ̀kínní, ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn síwájú náà kí tó mọ nǹkan tí máa sọ.
Ẹ̀yin akọni tó jẹ́ àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi,
Ṣé ń gbọ́?
tí mo lè rò pé ó yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin akọni ọmọ Yorùbá, ẹ̀yin olóòótọ́ nínú ẹ̀yin ọmọ Yorùbá tí mo fẹ́ kẹ́ gbọ́. Torí a ti dákẹ́ látọjọ́ yìí, àwọn wò ẹ̀kọ́ tí àwa ń wò ni pé a fẹ́ dúró kí ẹni tó jẹ́ ọ̀gá àwọn tí wọ́n bá orúkọ Ìbà Gani Adams jẹ́ kó jáde síta fúnra ẹ̀. Ẹ̀kọ́ tí mo ṣe bí lẹ́yìn, ẹ̀yin tí ẹ bá mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé ó wà very unusual of me. Mi ò jáde láti ṣe interview. Mi ò dẹ̀ kí ń fi ìbínú sọ̀rọ̀. I'm always a peacemaker. Àmọ́ kí ni ìfẹ́ wa get out of hand? Mo wá rí wípé it is high time to really end. Ìyẹn ló jẹ́ kí n jáde. Láti bí ọjọ́ 2 mẹ́ta láti rí àwọn kan tí wọ́n jáde síta tí wọ́n bá orúkọ Ìbà Gani Adams jẹ́, tí wọ́n parọ́ oríṣiríṣi tó ń parọ́ wọn. Especially láti ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Wọ́n lè fi àsìkò yìí, wọ́n fẹ́ fi wọ́n Olóyè Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Tó bá mọ̀ pé o máa fẹ́ ta sí ààrẹ, jáde síta fúnra ẹ̀ kó ta sí ààrẹ. Jáde síta one on one kó ta sí ààrẹ, one on one is allowed. Jáde síta kó ta sí ààrẹ, kó sọ pé ààrẹ o, báyìí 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 o, kò fẹ́ nu ààrẹ sọ̀rọ̀. Nǹkan táwọn ń dúró tẹ́lẹ̀ nìyẹn. Kò kí ṣe pé kí o máa fi ọ̀rọ̀ kó máa pọ́n alẹ́ ààrẹ lé, kó máa sọ̀rọ̀ ààrẹ, kó máa pọ́n wọn lé ní ojú wọn, kó dẹ̀ kó máa rán àwọn ajá ẹ̀, kó máa rán wọn láti máa bá orúkọ ààrẹ jẹ́. Ní àìpẹ́ yìí, gbogbo wa la gbọ́ sí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní àárín Ìbà Gani àti Olóyè Laji Abbas. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti ní kí yẹn kó yanjú. Àwọn èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá.
Now, bàbá yìí.
Tó ẹ̀yin èèyàn wa, ṣe bí ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ẹ ti gbórúkọ ẹni tó sọ̀rọ̀. Wọ́n ní bóyá Sunday Kálẹ̀ Jayé, ṣùgbọ́n kókó wọ́n ní àwọn ní ààrẹ bọ́ba jíròrò fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn ní Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o. Tó bá jẹ́ pé ẹ láǹfààní àti rí fídíò bàbá yìí wò, ẹ mọ̀ pé àkọ́kọ́ náà, bàbá yìí, tí èèyàn bá wo ọjọ́ orí wọn àti ti Ìbà Gani Adams, wọ́n máa jù wọ́n lọ lọ́jọ́ orí. Ṣùgbọ́n ìbànújẹ́ lọ́jọ́ orí, ipò làgbà. Wọ́n sì joyè bọ́ba jíròrò fún Ìbà Gani Adams tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá tí gbogbo ènìyàn gbà. Àmọ́ tí eégún bá ti ń dọwọ́ àgbà, tí ọwọ́ àgbà dọwọ́ ajá, ó yẹ kéèyàn ó kíyèsí. Wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Bágbà bá ti wà lọ́jà torí ọmọ tuntun bá ti wọ́, kí ló ṣẹlẹ̀? Àgbà ti dàgbà òṣìkà nìyẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. Wípé àwọn kan wọ́n ń jáde, wọ́n ń borúkọ Ìbà Gani Adams jẹ́. Ẹ bá ń béèrè béèrè yìí, ṣé Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló rán wọn ní àbáwọn lọ́rẹ́ra wọn?
Ẹni bá ti ń follow mi ní channel yẹn mọ̀ pé àwọn program kan wà tí mo ṣe nípa Ìbà Gani Adams. Mo sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kò rán ẹnikẹ́ni níṣẹ́, jẹ́jẹ́ ara wọn ni wọ́n ń jẹ́ṣẹ́ ara wọn. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ò rán ẹ̀yìn níṣẹ́. Gbogbo ẹni tó ń jíṣẹ́ nítorí ibẹ̀ Sunday Ìgbòho, ara wọn ni wọ́n ń jẹ́ fún, torí ìfẹ́ tí wọ́n ní sí iná ṣe ń sọ ohun tó ń sọ. Àwọn mìíràn ń sọ tí wọ́n nítorí kí wọ́n bá lè mọ̀ pé lágbájá ń sọ̀rọ̀. Mi ò rò pé nìkan wà tí inú àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams tí yóò sọ fún wípé tó máa lọ bá mi bú Sunday Ìgbòho àbẹ́ máa lọ bá mi ṣépè fún. Gbogbo àwọn tó kóra wọn jọ lọ́jọ́ sí tí wọ́n ní àwọn gbé pè lọ dí èṣù, àwọn gbé àkàbà, àwọn gbé àlùwọ́, àwọn gbé èpè àbìlù jáde. Mo sọ ń jọ yẹn pé Ìbà Gani Adams ọ̀rẹ́ wọn níṣẹ́. Bí kéèyàn máa ṣe fíìmù lọ́jẹ́, kó máa àti fíìmù gbà tí Lálùdé àti Ṣọ̀ún Ògúnlọlá tí wọ́n bá ń ṣe fíìmù, àbí Abìjà Fádèyí Olóró lọ́fẹ̀ẹ́ ìjọ. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbólóhùn tí bàbá yìí sọ, àwọn olóyìnbó máa pè ní implicative speech. Ìyẹn ni pé gbólóhùn tó wà implicative. Àjẹ́ kú lánàá, ọmọ kú lénìí, ta ni ọmọ pé àjẹ́ àná òun lọ́pọ̀ ọmọ jẹ? Ọmọ kú lánàá, àjẹ́ kú lónìí, bákan náà ni, ta ni ọmọ pé àjẹ́ àjẹ́ òun lọ́pọ̀ ọmọ jẹ? Èpè òun ló wá pa àjẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, bàbá. Bọ́ba jíròrò gbogbo OPC pátápátá, bọ́ba jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò, ó máa dáa kẹ́ ẹ padà wá, kẹ́ ẹ wá tún fídíò yẹn ṣe. Ṣẹgbẹ́ni tó interview wọn, ó ní ọ̀rọ̀ tí wọ́n ti jọ sọ àti bá Gani Adams ń lọ sọ jáde. Èmi ò gbà, èmi lòdì sí gbólóhùn yẹn, ẹ má bínú sà, torí àwa ò sí nínú ẹgbẹ́ kó bàjẹ́, ẹgbẹ́ kó má bàjẹ́ òun làwa wà. Bá Gani Adams ò lè rán ẹnikẹ́ni nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ó yá ẹ lọ, torí pé ẹni yìí sọ débi pé àwọn mọ́nítọ̀ ìrìn àjò olóyè Adéyẹmọ Ìgbòho. Áńgẹ́lì tó ń ṣọ́ mi, Ọlọ́run máa bá mi pààrọ̀ wọn kí wọ́n má bàa gbàbọ̀dè fún mi. Ẹgbẹ́rú ọ̀rọ̀ tó sọ jáde yìí, àgbàlagbà ni yín bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn, jẹ́ kó dọ̀dọ̀ gbogbo OPC pátápátá. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Ìbà Gani Adams, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ní ọjọ́ sí nìkan bí ọ̀sẹ̀ mélòó tíjà wáyé láàrin ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá titun Ọ̀ṣàrà, mo sọ náà, mo ní ìjà tó wà láàrin àwọn ènìyàn yìí, àwọn sọ sí pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n dúpẹ́ sẹ́yìn ilẹ̀ wà ń di bí wọ́n ṣe parí ẹ̀. Àwa yìí wà nú àwọn jẹ́ àjẹ kan nú àwọn tó wà bí wọ́n ṣe parí ẹ̀. Nígbà tá a fọn rere síta fún Olúgbọ́n, tá a parẹ́ sà akọ̀rọ̀gún a pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé èèmọ̀ ń bọ̀, ìdí fẹ́ wọlé o, èdì ń bọ̀ o, ni wọ́n tètè sáré pé àwọn méjèèjì. Ṣé tí àwọn bá dáadáa irú ẹ̀yin tẹ́ ẹ já látẹ̀lé wọn lẹ́yìn, ṣé ẹ rí irú ọ̀rọ̀ yìí sọ lónìí? Tí bá òpìtàn bá ti rán àrá, tí Gani Adams ti rán èpè, tìlù ti túká, ṣẹ́yìn ló ráyè sọ̀rọ̀? Ẹ̀yin bàbá jíròrò àtàwọn ọmọ ẹgbẹ́ yìí bá ń kárere ọ̀sọ̀rọ̀sọ bótò. Ẹ jẹ́ á sọ ohun ẹnu wa, ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ ẹnu wa. Ẹnu má pa mí o, ẹnu èèyàn lẹ́bọ. Ẹ̀ ń wá Sunday Ìgbòho fún kíni? Ẹ̀yin mọ́nítọ̀ Sunday Ìgbòho fún kíni? Kí ló ṣe fún yín?
Bá Gani Adams sọ pé bóun du oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe oyè tí wọ́n ṣe election fún. Kò dẹ̀ fìgbà kan sọ fún yín pé ẹ̀wùn fẹ́ joyè nílẹ̀ Yorùbá, àbó ti gbé placard jáde àbí campaign board jáde pé òun fẹ́ joyè nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn alágbára méjì máa kọjú ìjà dára wọn gẹ́gẹ́ bí àwọn ọ̀ràn kan ti ṣe ṣáájú nígbà kan. Àwọn ọ̀ràn àwọn bàbá wa Awólọ́wọ̀, Akíntọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí wọ́n ṣe ṣe ṣáájú àsìkò. Ṣó dáa káwa náà tún máa ṣerú, káwa náà tún máa wúrú wà yìí nínú ìran tuntun tá a wà yìí? Ẹ jáwọ́ ńbẹ̀. Gbogbo ẹ̀yin pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ tẹ́ sọ pé ọmọ ẹ̀yìn wọn ni yín, ọmọ ẹ̀yìn Sunday Igboho lèmi, ọmọ ẹ̀yìn kìíní, tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ fi ń dá ìjà lẹ̀ láàrin àwọn àgbààgbà méjì. Ẹ jẹ́ á ṣọ́ra. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ á ṣọ́ ṣe, ẹ jẹ́ ká jọ múra wa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Mo ní ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ rí pé agbélẹ̀ Yorùbá délẹ̀ lérí. Kò yé yín? Kì í ṣe wípé ọ̀nà ipa tí ẹ̀yin gbé gbà yìí òun ló yẹ ká gbé gbà, kó lè bá àjọ dára fún wa. Ẹ̀mí ní wí jù báyìí lọ. Ẹ jáde wá, olóyè Bọ́ba Jíròrò àtàwọn tó bá tọ́ sí, ẹ jáde kẹ́ ẹ padà wá, kẹ́ wá jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá pé ẹ tọrọ gáfárà. Olóyè àtẹ̀yìn ọmọ ẹ̀yìn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo ọmọ Yorùbá pátápátá, Ìbà Gani Adams kọ́ ló rán wọn iṣẹ́ o, wọ́n ránra wọn níṣẹ́ ara wọn ni. Káwọn lè, wọ́n lè mark register, wọ́n lè recognize wọn ni. Ẹ bá mi share program, ẹ subscribe to channel, ẹ comment. Àwọn náà tó ẹ̀yin OPC tó bá ẹ comment, ẹ sọ pé ẹ̀yin ni, ẹ jẹ́ rí comment yín, ẹ ká lè jọ sọ̀rọ̀. Kò í sọ̀rọ̀ ọjà, a lè bára wa jà. Àkókò yìí ṣàkókò ọjà, àkókò tá a múra lẹ̀ fún àwọn Fúlàní ká lè gba orílẹ̀-èdè tiwa ni. Títí ìgbà kan náà, ẹ share program, ẹ subscribe sí channel wa, ẹ bá wa comment, á padà wá, à ń bọ̀.